الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فسلام الله عليكم ورحمته وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, Ọlọ́run ọba tí ó tún yọ̀ǹda fún wa láti máa bá ìdánilẹ́kọ̀ọ́ wa lọ. Kí Ọlọ́run ọba kí ó má ṣáà jẹ́ kí ó ṣe ẹni tí ń sọ àti àwa tí à ń gbọ́ láǹfààní ní ayé àti ọjọ́ gbẹ̀ndẹ̀ alqiyama. Nǹkan tí à ń bá lọ nínú tíra alfiq ó ní báàbò àṣùfà. Ìyẹn ni pé kí èèyàn lẹ́tọ̀ọ́ sí ti pátínà èèyàn àbí ẹni tí ó jẹ́ alámòlétí èèyàn, kí èèyàn lẹ́tọ̀ọ́ sí dúkìá rẹ̀ láti rà ju ẹlòmíì lọ. Níbàámu sí ọ̀rọ̀ anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ yìí pé aṣífàtú fi kulli shirk fi ardin aw rab'in aw ha'itin la yasluhu an yabi'a hatta ya'rida ala sharikihi fayakhudha aw yada فإن أبى فشريكه أحق به حتى يؤذنه. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ìlẹ́tọ̀ọ́ sí dúkìá ẹ̀ńtọ́ jẹ́ ẹnìkejì èèyàn àbí alámúlétí èèyàn yóò máa wà níbi ilẹ̀ tí èèyàn jọ ní àbí ilé tí èèyàn jọ ní àbí ọgbà oko tí èèyàn jọ ní. Kò lẹ́tọ̀ọ́ fún ẹni tó jẹ́ pátínà èèyàn ní ọ̀dọ̀ àwọn Hànàfíyà níbàámu sí bí a ṣe ṣàlàyé níjẹ̀ẹ́dógún. Kódà kó jẹ́ aládùúgbò èèyàn, alámúlétí èèyàn, kò lẹ́tọ̀ọ́ láti ta dúkìá rẹ̀ títí tí ó fi sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé òun fẹ́ ta dúkìá yìí. Tí ó bá wo ẹni rẹ̀, ó lè ra dúkìá tó fẹ́ ta òun, tó bá sì wù ó lè filẹ̀, tó bá ti filẹ̀ ìgbà yẹn yọ lẹ́tọ̀ọ́ láti tà fún ẹni tó wù nígbà náà. Ṣùgbọ́n tí ó bá ṣàlàyé má ṣàlàyé fún kó tó di pọ́tà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní irú ẹni bẹ́ẹ̀ ó lẹ́tọ̀ọ́ láti gbà lọ́dún ẹni tí ó rà á kó wọn padà wá rà á, torí pé òní ó lẹ́tọ̀ọ́ sí ju ẹlòmíì lọ. Eléyìí ni àlàyé tí à ń bá bọ̀. A sì ti ṣe àlàyé níbàámu sí nǹkan tí a fà sọ àti àwọn àlàyé tí ó tún rọ̀ mọ́ ní ìjẹ́ẹ̀dógún. Pẹ̀lú ògo Ọlọ́run á parí agbẹ́rin yìí lónìí. Ibi tí a fà bọ́rọ̀dé rahmatullahi alayhi ó ní gbólóhùn rẹ̀ tó sọ yìí pé wala li jarin shuf'atun aw ma wuhib bighayri ta'widin wala irthin tajib أو قابل القسمة أو منقول أو عالم أو ساكت مع علمه كالحول كحاجر العقد أو حاجر العقد قراء للبناء والهدم كالشهرين ما عنه الغنى. Afáàní pé wala li jarin shuf'atun aw ma wuhib. Afáàfẹ́ bẹ̀rẹ̀ àlàyé nípa ẹni tí ó lẹ́tọ̀ọ́ sí àti gba ṣúfọ́à, àti sọ wípé òun ló ń lẹ́tọ̀ọ́ sí dúkìá ju ẹlòmíì lọ. Ntí àfáà fi bẹ̀rẹ̀ òun náà ni alja, ẹni tó jẹ́ alámúlétí èèyàn. Ṣùgbọ́n síwájú yẹ, ṣé ó rọrùn fún Ẹni tí kìí ṣe mùsùlùmí tí ó wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn àbí téèyàn jọ nìkan kọ́ sọ pé èèyàn lẹ́tọ̀ọ́ láti tà á, àfi tó bá ṣe wípé èèyàn sọ fóun. Téèyàn bá sọ fóun, òun ló ń lẹ́tọ̀ọ́ sí ju ẹlòmíì lọ. A rí nínú àwọn onímọ̀ tó sọ wípé yálà kẹfẹ́rí ni o àbí mùsùlùmí, ọlẹ́tọ̀ọ́ hakoye, ìyẹn ni àṣùfà, torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń tó sọ ní pé tí wọ́n sọ nípa rẹ̀ ní pé kọ́dọ̀ bí ṣùfà ti fi kúlì máa lam yuqsam fa in waqa'at al-hudud aw sarafat at-turuq fala ṣùfà. Nítorí ànábì wí ni pé àbí ìdájọ́ ànábì sallallahu alayhi wa sallam ó ní pé ṣùfà wà fún gbogbo nǹkan tí wọn ò bá tí ì pín láì ṣàlàyé sẹ́ni yẹn jẹ́ mùsùlùmí ni àbí ó jẹ́ kẹfìrí. Ìyẹn fàtúmọ̀já sí pé apá kan àwọn onímọ̀ ọ lọ sí pé kẹfìrí náà ní hako àṣùfà, ṣùgbọ́n lọ́dọ̀ ìyẹn ogunlọ́gọ̀ àwọn onímọ̀, ṣùgbọ́n lọ́dọ̀ àwọn Hanabila àwọn gbà yí pé ẹni tó ní hako ṣùfà, ìlẹ́tọ̀ọ́ sí nǹkan ju ẹlòmíì lọ láti rà, òun náà ni mùsùlùmí. Ìyẹn ni pé tí mùsùlùmí bá ní dúkìá tó wà lẹ́gbẹ̀ẹ́ kẹfìrí, kò wá bùkátà sí kó sọ fún síwájú kí ó tó tà á, torí pé mùsùlùmí àyè kẹfìrí ọ̀lẹ́tọ̀ọ́ láti jẹ gàba lérí dúkìá rẹ̀, torí pé ìjẹ gàba ọ wà níbi ìtumọ̀ ìjẹ gàba wà níbi àlámọ̀rí yìí. Kí ló fi wà bẹ́ẹ̀ ni pé tí ẹni yẹn bá tà á láì gbàyọ̀ǹda lọ́dọ̀ ẹnì kejì rẹ̀, ẹni yẹn lẹ́tọ̀ọ́ láti gbà padà by force pé òun ló ń lẹ́tọ̀ọ́ sí láti tà á. Kẹfìrí ò sì lẹ́tọ̀ọ́ rú nǹkan yìí lọ́dọ̀ mùsùlùmí kó sọ pé òun ló ń lẹ́tọ̀ọ́ sí nǹkan ju ẹlòmíì lọ tó wọ́n wàá gbà á pẹ̀lú agbára. Ọlọ́run bá sọ pé afaman kana mu'minan kaman kana fasiqa. So kọ̀rọ̀rùn bí ìbéèrè ni, ṣùgbọ́n ìtumọ̀ rẹ̀ ni pé kọ̀rọ̀rùn ká fi múmìnì wé kẹfìrí. Ìyẹn fàtúmíjà sí pé ẹni tí ó lẹ́tọ̀ọ́ sí nǹkan yìí náà lẹ́ni tó bá jẹ́ mùsùlùmí, òun náà ló sì fi súnmọ́ jù, torí pé gẹ́gẹ́ bí tí a sọ, ìjìbáàrú wà ń bẹ̀. Nǹkan tá à ń pè ní pé èèyàn enforce èèyàn lérí nǹkan tí ọ̀fẹ́ sí ọ wà níbẹ̀. Irú yẹn sì ní kìí ṣe nǹkan tá a lè fún kẹfìrí lérí mùsùlùmí, torí pé bí sọ́tọ̀ díẹ̀ ọ wà nínú rẹ̀. Iṣu mi ò ní pé tó bá ṣe pé ọmọ èké ńkọ́, yẹn ni pé èèyàn nílẹ̀, ọmọ èké mi náà wà nílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yẹn, ṣé ó rọrùn fún yẹn láti tà á láì gbàyọ̀ǹda ọmọdé yẹn? Bí ọmọ ọdún 5 nísìn, sọ pé ọmọ mi àmọ́ jogún dúkìá lọ́wọ́ òbí rẹ̀, ó jogún rẹ̀, ọwọ́ ajá sí pé dúkìá yẹn wà lẹ́gbẹ̀ẹ́ dúkìá yẹn. Sọ̀rọ̀ ọ̀rùn kéèyàn ta dúkìá rẹ̀ láì sọ fún ọmọ èké yẹn pẹ̀lú pé ọmọ èké kú ni. Tí a bá wo èyí tó hàn nínú ọ̀rọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní pé aṣufa fi kulli shirkin fi ardin aw rabu'in aw ha'itin, pé ìlẹ́tọ̀ sí nǹkan ju ẹlòmíì lọ láti rà yóò wà. Ọwọ́ amẹ́ńṣà àwọn nǹkan tí yóò wà fún láì sọ pé sàdáyẹrí sọ́mẹ́kì lẹ́ni tó ní dúkìá yẹ àbí àgbàlagbà. Ìyẹn fọ́tò sí pé tí a bá ní ká wo bí gbólóǹsẹ̀ wá látọ̀dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó sì sàdáyẹrí àgbàlagbà sí ọmọ èké, èyí tó súnmọ́ náà ni wípé èèyàn ò lè ta dúkìá rẹ̀, kódà kó ṣe pé ọmọ èké ló ní dúkìá tó wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn, ìbáàjọ́ ọmọ ọdún kankan. Àwa lè béèrè pé sọ̀rọ̀rùn láti gbàyọ̀ǹda lọ́dọ̀ ọmọ èké ńgbò ṣe pé ọmọ ọdún kan ní ọmọ ọdún 2, Bó ló ti fẹ́ rọrùn nígbà mo fẹ́ ta dúkìá mi kí wọ́n á sọ pé màá gbà yọ̀ǹda lọ́dọ̀ ọmọ ọdún 2 àbọ̀ ọmọ ọdún 3? Tá a bá sọ pé èèyàn gbà yọ̀ǹda báyìí, kò túmọ̀ sí pé ọ̀dọ̀ mi kì í yẹ gangan láti gbà yọ̀ǹda, bí kò sí pé ẹni tó jẹ́ wàléyò rẹ̀, ẹni tó ṣe pé òun ní mójútó ọmọ yẹn, yálà òbí rẹ̀ ó wà láyé ni o, àbí àwọn tó jẹ́ alásùnmọ́ rẹ̀ tó ṣe pé a ní mójútó. So kéèyàn tó lè ta dúkìá tó wà lẹ́gbẹ̀ẹ́ dúkìá ọmọ yẹn, èèyàn gbọ́dọ̀ lọ fi tó àwọn tí ó ń gba ọmọ yẹn tọ́jú, yálà ní bí àbúrò bàbá rẹ̀, àbẹ́gbọ́n bàbá rẹ̀, àbí bàbá rẹ̀ gángan, torí pé ó lè jogun dúkìá yàtọ̀ sí ọ̀dọ̀ bàbá rẹ̀. So èèyàn gbọ́dọ̀ lọ fi tó wọn létí pé mo fẹ́ ta dúkìá yìí. Láì sí bẹ́ẹ̀, èèyàn tàpá sí òfin anabi wa Muhammed sallallahu alayhi wa sallam, òun nìyẹn. Sẹ́yìn ọba tí wá síbẹ̀, ọmọ yẹn náà lẹ́tọ̀ọ́ sí pé kó béèrè fẹ́tọ̀ rẹ̀, ṣùgbọ́n tí ọba béèrè, òun náà lẹ́ńtọ́ jẹ́ wàlíyò rẹ̀, alágbàtọ́ rẹ̀. Ìyẹn ni gbogbo èyí ẹ̀tọ́ tí sẹ̀ríà bá ti fílẹ̀ àbí tó fi rinlẹ̀ fún ẹni tí ò tí ì bàlágà, tí ò tí ì dákàmà, ẹni tí yóò máa dúró nípò rẹ̀, òun náà lẹ́ni tí ọjà ẹni tí mójútó. Lára iṣu míì tó jẹ mẹ́ ilé èyí gbọ́ èyí tí a sì sọ yìí, òun ni ogunlọ́gọ̀ àwọn onímọ̀ òun ni wọ́n mú báyìí pé wọ́n ń ṣe àfitì sọ́dọ̀ Abu Thawr pé bọ́yọ̀ sọ nǹkan tí ó yàtọ̀ sí ọ̀rọ̀ tí a wúyè. Ṣùgbọ́n èyí tó jàjù ni pé èyí tó tẹ̀sùn wọn, òun náà ni pé yálà ọmọ eke lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ èèyàn tí dúkìá rẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn ni o, àbí àgbàlagbà ni o, ìyọ̀ǹda gbọ́dọ̀ wá síwájú kéèyàn tó ta dúkìá yẹ. Akálàṣe tọ́ba sí pé ọmọ eke, èèyàn lọ bá ẹ̀ńtọ́ jẹ́ alámúlétì àbí ẹni tí ń jẹ́ wọ̀léyò rẹ̀ tí ń gbà á tọ́jú. Iṣu míì tó tún jẹ́ mẹ́ eléyìí, òun ni ẹ̀ńtọ́ jẹ́ wèrè. Wèrè lè ní dúkìá síwájú kó tó ya wèrè. Kódà nígbà tó ya wèrè, ó lè ní dúkìá nípa yìí pé bóyá òbí rẹ̀ kú lápèjúwe, àbí ó jogún ẹ̀gbọ́n rẹ̀. Ṣé ó rọrùn láti gbàyọ̀ǹda lọ́dọ̀ tiẹ̀ náà síwájú kéèyàn tó ta dúkìá èèyàn tó wà pẹ̀lú ẹ̀? Èyí tó súnmọ́ òun náà ni pé ìyẹn náà kò sí yàtọ̀ ń bẹ̀ sí ọmọ eke. Gẹ́gẹ́ bí ọmọ eke ò sí ní làákàyè láti béèrè fẹ́tọ̀ọ́, bẹ́ẹ̀ náà lọ́jọ́ sí pé wèrè ò ní làákàyè láti béèrè fún ẹ̀tọ́ rẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ n tá a sọ nípa tọmọ eke, òun náà ni ọjẹ́ má ti ẹ̀ńtọ́ jẹ́ wèrè, ẹ̀ńtí ó ń jẹ́ alámòójútó rẹ̀ nígbà tó fi wà nípò wèrè yẹ, òun náà lèèyàn gbàyọ̀ǹda lọ́dọ̀ rẹ̀ síwájú kéèyàn ó tó ta dúkìá èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Téèyàn bá ṣe aláìṣe bẹ́ẹ̀, ó lòdì sí nǹkan tí anabi wa Muhammed sallallahu alayhi wa sallam tí ó sọ, tó sì já sí pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tó jẹ́ wèrè, òun náà láǹfààní láti béèrè fún ẹ̀tọ́, ṣùgbọ́n tí ó bá béèrè, òun náà lẹ́ni tí ó jẹ́ wàléyò rẹ̀. Iṣu mi, òun náà ni ẹ̀ńtọ́jú òkú. Báwo lélẹ́yìí sì lè wáyé? Èèyàn méjì wà, Amro, Zaidu àti Khalid lápèjúwe. Wọ́n jọ ní dúkìá kan náà, àbí dúkìá wọn jọ fi ẹ̀gbẹ́ tira wọn. Zaidu wá ta dúkìá rẹ̀ láì sọ fún Khalid. A sì sọ yìí pé nínú sẹ̀ríà, Khalid láǹfààní láti béèrè fún hakko shufa. Ọlẹ́tọ̀ láti béèrè fún yìí pé ilẹ̀ yìí, èmi ni mo lẹ́tọ̀ọ́ sí ju ẹni tó wà rà lọ, kó sì gbà lọ́wọ́ rẹ̀ ń tipa, kó sì rà padà dípò kí ẹni tó wà yẹ kí ọ rà. Ṣùgbọ́n síwájú kí Khalid kó tó béèrè fẹ́tọ̀ yìí, ọjọ́ náà ọba ń pè. Ṣé ó rọrùn fún ẹni tí yóò jogún Khalid kó béèrè fẹ́tọ̀ yìí? Ẹni tó lẹ̀tọ́ gẹ́gẹ́ ti kú, ṣùgbọ́n ẹni tí yóò jogún rẹ̀ sì wà. Ṣé ẹ̀tọ́ tí òkú filẹ̀ tó jẹ mọ́rú ẹ̀tọ́ tá a sọ yìí, ṣé ó lè jẹ́ ara tí àwọn tó fẹ́ jogún rẹ̀, ṣó lè jẹ́ ara nǹkan tí ó ṣe wípé Yóò jẹ́ tọ̀ fún wa. Irú iṣu yìí kìí ṣe iṣu ṣúfù ànìkan. Bẹ́ẹ̀ náà ni kéèyàn rẹ́ǹtì ilé lápèjúwe. Nígbà tó rẹ́ǹtì ilé, ó kó àwọn ọmọ, ó kó ìyàwó bẹ̀ lọ́wọ́ á kú. Agreement sì ní pé ìparí 2016 òun lówó ẹ̀ ní yóò di o, ṣùgbọ́n ló ti kú yìí. Tá a bá sọ yìí pé ẹ̀tọ́ rẹ̀, nǹkan tí wọ́n máa jogun ni bí wọ́n ó ṣe jogun dúkìá rẹ̀, bẹ́ẹ̀ náà ni wárásà rẹ̀, àwọn tí wọ́n ó jogun rẹ̀ ó ṣe jogún ẹ̀tọ́ tó ní náà. Sọ pé ẹ̀tọ́ tó ní ni kó gbélé yẹ di ìparí ọdún. So àwọn onímọ̀ wọ́n sì yapa ẹnu níbẹ̀ náà. Tómi pé iṣu kan ni tó tóbi pé tí òkú bá kú, níta àmọ́ ní pé owó rẹ̀ ó ní àwọn tó bá fi lé ojogún, ṣùgbọ́n ṣé hákò tó ní náà, ìyẹn ni pé ráìtì ẹ̀, ṣé wọ́n á máa jogún rẹ̀ àbí wọ́n é jogún ẹ̀? So iṣu kan ní tó ṣe pé ó fẹ̀jú lọ́dọ̀ àwọn onímọ̀, ṣùgbọ́n èyí tí Al-Qarafi sọ tó lè jẹ́ bíi principle fún nǹkan yẹn ni pé àwòrú ẹ̀tọ́ tí í ṣe. Tó bá ṣe pé ẹ̀tọ́ tó ṣe pé ọjẹ́ mọ́ personality rẹ̀, ó nìkan ó ní ó lè sọ pé mò ń gbádùn ẹ̀tọ́ yìí àbí mi ò gbádùn rẹ̀, òkú èjogún irú ẹ̀tọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá ṣe pé ẹ̀tọ́ tí gbogbo èèyàn lè bá láǹfààní sí ni, òkú àbí àwọn tí òkú kú fún wọn lẹ́tọ̀ọ́ láti jogún irú hákù yẹn. Ìyẹn ni pé bí hákù tó jẹ mọ́ owó, ẹ̀tọ́ tó jẹ mọ́ owó, tó jẹ mọ́ dúkìá, àwọn tí òkú fílẹ̀ wọ́n jogún irú ẹ̀tọ́ bẹ́ẹ̀, torí pé òun náà ti súnmọ́ owó. Irú ẹni tí ṣúfà tá à ń sọ nísìn, á rí i pé ẹ̀tọ́ kan ni tó súnmọ́ owó nípa pé yóò padà di owó. So ìyẹn kan tó fi já sí pé àwọn onímọ̀ bí wọ́n ṣe ṣe yapẹnu níbi gbogbo iṣu tó bá rí báyìí, bẹ́ẹ̀ náà wọ́n ṣe yapẹnu níbi iṣu tó ṣe pé ọjẹ́ mọ́ ti ṣúfà tí òkú tó kú síwájú kí ó tó di wípé ó béèrè fún. Gbóná àwọn onímọ̀ ó pín sí mẹ́ta níbẹ̀. Àwọn míì gbà wípé àlùwáràtà, ẹni tí àwọn tó kù fílẹ̀ tí wọ́n fẹ́ jogún rẹ̀, gẹ́gẹ́ bí òkú yẹn ṣe lẹ́tọ̀ọ́ sí ṣúfà, bẹ́ẹ̀ náà làwọn tó fílẹ̀ náà lẹ́tọ̀ọ́ láti jogún ẹ̀tọ́ yẹn. Ìyẹn ní ọ̀rọ̀ Imam Malik àti Imam Shafi'i. Gbólóhùn ẹlẹ́ẹ̀kejì ni pé wọn ò lẹ́tọ̀ọ́ láti jogún ẹ̀. Ìyẹn ni tí àwọn Hànàfíyà mú. Kèésì sí bí iṣu yìí nìkan, gbogbo iṣu tí mo sọ nísìnyí, bóyá bíi pé èèyàn rẹ̀ ń tilé àbí kéèyàn ó ní khiyar níbi albẹ́, so pé mo rajà nísìn, kí wọ́n sọ pé ọjà yìí o, mo láǹfààní láti dá padà lẹ́yìn ọjọ́ 3 tí ó bá wù mí mọ́. Síwájú kó tó pe ọjọ́ 3 yẹ, òkú ti ẹni tí ó ní khiyar ó ti ṣaláìsí. Ṣe á sọ pé ẹ̀tọ́ yẹn náà ó wà fún àlùwáràfà? Gbogbo orú iṣu báyìí lọ́dọ̀ àwọn Hànàfíyà, àwọn gbà yí pé hako èsè nǹkan téèyàn máa jogún. Ìyẹn ni pé right tó kú tó ní síwájú kó tó kú, tó bá ti kú, right yẹn náà kú nìyẹn, ẹlòmíì ò lè bá jogún ẹ̀. Ṣùgbọ́n jumhurul ulama, èyí tó pọ̀ jù nínú àwọn onímọ̀, àwọn gbà yí pé ẹlòmíì lè jẹ ogún rẹ̀. Ìyẹn ló sì fi súnmọ́ jù, ìyẹn ni ó fi súnmọ́ jù, torí pé àwọn ẹ̀tọ́ kan wà tó ṣe pé ẹ̀tọ́ tó jẹ mọ́ owó ni. Lára ẹ̀tọ́ tí ò jẹ mọ́ owó ni hakul hadana. Lápèjúwe, kéèyàn ó ní right láti jásí pé mi ni màá rí ọmọ kan, bíi kẹ́nì kó kú nísìn, kọ́ á sí pé ẹ̀ńtọ́ tún lẹ́tọ̀ọ́ sí, kó ṣe pé ẹ̀ńtọ́ ọmọ yẹn filẹ̀, ẹ̀ńtọ́ lẹ́tọ̀ọ́ sí kò ní yọ gbàtọ́ kó náà wá kú tẹ̀lé láìpẹ́. Ṣé àwọn tí yóò jogún ẹ̀ńtọ́ lẹ́tọ̀ọ́ sí àdánà yẹn, àwọn tí yóò jogún ẹ̀, ṣé àwọn náà lẹ́tọ̀ọ́ sí irú hakùn nígbà tó ṣe pé ẹni wọn òun lọ lẹ́tọ̀ọ́ sí tẹ́lẹ̀, ó sì ti kú? Irú hakùn yẹn nísìn, ẹ rí i pé kò jẹ́ mọ́ àlámọ̀rí dúkìá. So àìjẹ́ mọ́ àlámọ̀rí dúkìá yẹn fàtúfẹ́já sí pé ètò tẹ̀sùn wọn bẹ̀ wọn ò ní pé Alwarasa, ẹni tó fẹ́ jogún ò ní jogún irú haku bẹ́ẹ̀. Ṣùgbọ́n èyí tó bá jẹ mọ́ owó, bíi èyí tá a sọ yìí pé èèyàn rẹ̀ǹtì lé kí síwájú kí owó léèrè ó tó tán ó kú, kọ̀lẹ́tọ̀ lọ́dọ̀ jumhurul ulama, èyí tó pọ̀ nínú àwọn onímọ̀ òun náà ló sì tẹ̀sùn wọn. Kọ̀lẹ́tọ̀ fún ẹni tó nílé kọjá pé ẹ̀yin kẹ́ ẹ gbalé lọ́wọ́ mi, bàbá yín lọ gbalé, àbẹ́gbọ́n yín lọ gbalé, ó sì ti kú, so ẹ jáde, èyí tó kù nínú owó yín ò ní, kọ̀lẹ́tọ̀ bẹ́ẹ̀. So àwọn tí òkú fi lẹ̀ yẹ wọ́n lẹ́tọ̀ọ́ sí láti lo owó tí ẹni wọn tí ó tó fi tí ó san síwájú kó tó di pé ó kú. Irú ẹ̀ náà ni ti ṣúfà yìí lọ́dọ̀ Imam Malik àtọ̀dọ̀ Shafi, wọ́n lẹ́tọ̀ọ́ láti béèrè pé ẹni wá nígbà tó kú, síwájú kó tó kú, ó lẹ́tọ̀ọ́ láti béèrè fún ṣúfà pé èmi ni mo lẹ́tọ̀ọ́ láti ra nǹkan yìí ju ẹni tó wá ra yìí lọ, a ṣetán láti gba ìtọ́ yẹn. Ṣùgbọ́n lọ́dọ̀ Hanafiya, gẹ́bí ń ta sọ, àwọn gbà yìí pé wọn ò lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ níbàámu sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀tọ́ míì náà tí wọ́n sọ bẹ́ẹ̀ pẹ́. Ṣùgbọ́n àwọn Hanabila tó ń dúpọ́ yìí pé èyí tó jẹ́ ìpìlẹ̀ lọ́dọ̀ wọn ò ní pé ẹ̀tọ́ tó kú bá fílẹ̀ tó jẹ́ mẹ́ẹ̀tọ́ owó, ẹni tí òkú fílẹ̀ a máa jogún ẹ̀. Ṣùgbọ́n níbí ọ̀rọ̀ yẹn ìyapa díẹ̀ nípa yìí pé àlàyé wà ń bẹ lọ́dọ̀ wọn. Tó bá ṣe pé síwájú kóòtù òkú ó tó kú, ó ti béèrè fẹ́tọ́ yẹ, ṣùgbọ́n ẹ̀tọ́ yẹ ò tí ì tẹ̀ lọ́ ló kú. Àwọn gbà yìí pé àlùwáràfà, àwọn tó fẹ́ jogún òkú, wọ́n lẹ́tọ̀ọ́ láti complete nǹkan tó béèrè wọn, torí pé ó pilẹ̀ ti béèrè fún síwájú kó tó kú tiẹ̀. Ṣùgbọ́n tó bá ṣe pé kèé pilẹ̀ tí ì béèrè fún tó fi kú, so nígbà yẹ àwọn tí ó jẹ́ àlùwáràfà, àwọn tó fẹ́ jogún rẹ̀, wọn ò lẹ́tọ̀ọ́ láti jẹ́. Ṣùgbọ́n alqaida al-amma, èyí tó jẹ́ general principle níbi gbogbo orú nǹkan yìí, yálà ṣúfà ni o àbí nǹkan míì ni o, ó ní pé ẹ̀tọ́ tó bá ti jẹ mẹ́ẹ̀tọ́ owó, ẹni tí òkú bá fi lẹ̀, ó lẹ́tọ̀ọ́ láti béèrè fún ẹ̀tọ́ yẹ, kó ṣe yí pé àwọn ni wọ́n padà jẹ àǹfààní rẹ̀. Pẹ̀lú ìyẹn, tí Zaidu àti Khalid tí wọ́n bá jọ ní ilẹ̀ papọ̀, tí Zaidu ta tiẹ̀ láyè bọ́ Khalidu gbọ́, yálà Khalidu béèrè fún ẹ̀tọ́ yẹ àbí kò béèrè fún tó ekú, àwọn tí ó jẹ́ ọmọ Khalid wọ́n lè béèrè láti sọ yìí pé bàbá àwọn ló lẹ́tọ̀ọ́ sí láti ra dúkìá tọ̀tà yìí, a sì ṣetán láti rà á. Nípa àdìyẹ ẹni tí ó ta wọn àbí ẹni tó ta fún yóò kú lórí ẹ̀, á kó owó tó fi rà á lẹ̀. So ìyẹn ni ó fi súnmọ́ jù nínú ọ̀rọ̀ àwọn onímọ̀. Iṣu míì tí ó tún jẹ mọ́ ìyẹn ni wípé alghaib, ẹni tó travel tí ò sí nlé, sọ́lẹ̀tọ̀ ṣùfà ká tó wá lọ síbi járò tí àáfà mẹ́ńṣẹ̀ gẹ́gẹ́, torí pé ibi tá a wà yìí ó ní àṣẹfì, àwọn ìdájọ́ tó rọ̀ mọ́ ṣẹ̀fì. A ti sọ ìdájọ́ tó rọ̀ mọ́ almashfu'u fi, a sì ti sọ ìdájọ́ tí ó rọ̀ mọ́ almashfu'u alayhi àti ṣùfà gẹ́gẹ́, hako ṣùfà àti sọ ní jẹ̀dógún. Ṣùgbọ́n ibi tá a wà yìí ni àṣẹfì, ẹni tó fẹ́ béèrè fẹ́tọ̀ ṣùfà, àwọn amájẹ̀mú wo ni ọ wà fún? A ní pé pẹ̀lú èyí tó tẹ̀sùn wà, ó ní pé yóò jẹ́ mùsùlùmí, irú ẹni yóò jẹ́ mùsùlùmí, kò ní jẹ́ kèfèrí. Bákan náà, ọjà àgbàlagbà ni o, ọjọ́ méke ni o, ọláǹfààní sí yẹn ni pé kò sí nínú májẹ̀mú kó jẹ́ àgbàlagbà. Ọjọ́ onílàákàyè ni o, kì í so onílàákàyè ni o, ọlẹ́tọ̀ sí ìyẹn ni pé kò sí nínú májẹ̀mú kí onílàákàyè. Ọjẹ́ sẹ̀fíhù ni o àbí rọ̀ṣìd, ìyẹn ni pé ẹ̀ńtọ́ mowó ná tó mojú léjà tí ò ní kó ntí ọyẹ kọ́ra ní ₦10 tí ò ní kó ₦100 lé ńlọ́jẹ́ ni o àbí kèsè, òun náà lẹ́tọ̀ọ́ sí, wàlíyù rẹ̀ náà ní ọba béèrè. Bẹ́ẹ̀ náà ni kò sí nínú májẹ̀mú kò sí pé ẹ̀ńtọ́ lẹ̀tọ́ yẹ òun gẹ́gẹ́ ti kú, ẹ̀ńtí ọjẹ́ ọmọ lóòkú ìlọ́fẹ́ béèrè fún. A ní pé ìtọ́tẹ̀sùn wọn ni pé ẹ̀ńtọ́ jẹ́ ọmọ lóòkú tó kù fílẹ̀, òun náà lẹ́tọ̀ọ́ láti béèrè. Yàtọ̀ síyun, gbogbo àwọn nǹkan tí òkú bá filẹ̀ nínú ẹ̀tọ́ tó jẹ mọ́ owó iná ló ṣe pé ọmọ lóòkú àbí ẹni tó kù filẹ̀ tó fẹ́ jogún rẹ̀, wọ́n lẹ́tọ̀ọ́ láti béèrè. Ibi tá a wá wà nísìnyí al-ghaib, Ṣé májẹ̀mú ni kó ṣe pé ẹni tó fẹ́ béèrè fẹ́tọ̀ ṣúfà kọ́ wà níbẹ̀ ńgbà tí ẹni rẹ̀ fi tà á, àbí kọ́dà kọ́ wà ní ìrìn àjò? Èyí tí ọ̀rọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó gbé wa ní pé kìí ṣe májẹ̀mú kéèyàn wà ní, kódà kéèyàn wà rìn àjò, ẹ̀tọ́ yẹn sì wà fún ẹni. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi sọ pé sáxìbù dar jáàrú dar axaqu bi dar wàlàwù kánà gọ̀ọ́ìbà yòǹtàdàrú bihi wàlàwù kánà gọ̀ọ́ìbà ìdá kánà tọ̀ríkùhùmá wàhídà. Ẹni tó múlẹ̀ tìyàn ọlẹ́tọ̀ sí ṣúfà tó yìí máa fẹ́ ta nǹkan kan àti ṣàlàyé ẹ̀ náà jẹ̀ẹ́dógún síwájú kó o tó lè ta nǹkan kan nínú dúkìá rẹ̀. Ẹni tó kọ́kọ́ lẹ́tọ̀ sí jù òun náà lẹ́ni tó wà pẹ̀lú ẹ̀, tó wà lẹ́gbẹ̀ẹ́. A sì ti sọ hikma tí ọ wà ń bẹ̀ náà. Láì ṣe bẹ́ẹ̀, ẹni yẹ ṣẹ̀rí àfún lẹ́tọ̀ wípé èmi mọ lẹ́tọ̀ sí nǹkan yìí, fàbítálì èmi ni màá rà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wá fi kún wípé ọwọ́ wà àárín àjò kò sí níbẹ̀ nígbà tó fi ń ta iye ò túmọ̀ sí pé ẹ̀tọ́ rẹ̀ ti sàkọ́tọ̀, pé ẹ̀tọ́ rẹ̀ ó ti bọ́ fún un rárá. Ó fi retí ẹ̀ ìgbà tí ọba dé àbí kọ́kọ́ rẹ̀ ńgbà tó tẹ̀ tí pé ayé rọrùn nísìn pé mo fẹ́ ta nǹkan yìí o, so ní interest. Tó bá sọ pé ò ní interest nínú ẹ̀, á sì pé ò lè tà fẹ́ lómi. Ṣùgbọ́n tó bá sọ pé ò ní interest, gbà yẹn ni o tó lè ta. Ìyẹn ni èyí táwọn àáfàá panupọ̀ lé lórí pé tí ẹni tó jẹ́ arìnrìn àjò tí ọ̀bá mọ̀ téèyàn fi talẹ̀, ọlẹ́tọ̀ọ́ ní gbogbo ìgbà tó bá dé láti sọ yìí pé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí òun ọ̀fẹ́ rí, òun lòun ọ̀rà dúkìá yẹ. Ọlẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ yẹ pẹ̀lú àpanupọ̀ àwọn onímọ̀ níbàámu sí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tá a sọ tán sí. Ṣùgbọ́n bí ìyapa ẹnu wà ní pé ọ wà ní Kano, àbọ̀ wà lamẹ́ríkà, àbọ̀ wà ní London lágbèjúwe, dúkìá rẹ̀ sì wà pẹ̀lẹ́ lómi. Ẹni tí dúkìá rẹ̀ wà pẹ̀lú rẹ̀ yẹ ọkọ rẹ̀ wípé mo fẹ́ ta dúkìá mi o, ṣé o ní interest láti ra nǹkan yìí àbí o ní interest? Kò wá sọ nǹkan kan, àbí ọ sọ pé màá padà má gbé ọ. Kò wá sọ nǹkan kan, oṣù kan, oṣù méjì, oṣù mẹ́ta, bí ẹni tí ó ní dúkìá bó ń ṣe gbé tàǹtì ẹnu nígbà tó pé dúkìá rẹ̀ gan náà ni. Àwọn ike sẹ̀ríà kan sọ pé ọ gbọ́dọ̀ ta àfikọ́ sọ fún ẹni tí ọ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ àbí tẹ́ ẹjọ́ ní. Ibẹ̀ yẹn làwọn onímọ̀ ti ṣèyapẹ̀ ẹnu torí pé ó ti mà, ṣùgbọ́n kò sí ní tó fi yé wa yí pé sọfẹ́ rà á àbí kò fẹ́ rà á, ṣùgbọ́n ó ti mà. Àwọn míì gbà yí pé ìgbà tó ti lè mọ̀ yẹ tí ò ti béèrè fún khalas, ẹ̀tọ́ yẹn ti ó ti kú òfin, kò lẹ́tọ̀ọ́ sí ma. So ẹni yóò retí ẹ̀ níwọ̀n àbá tó fi lè fún lésì bí ọjọ́ 2, ọjọ́ 3, ọjọ́ 4, ọjọ́ 5 nínú àádà tí ó bá ti fèsì, ẹni yẹn lẹ́tọ̀ọ́ láti ta dúkìá rẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn oní apá kan onímọ̀, àwọn gbà yí pé lópòrò gbàtà bá tí ì rí nǹkan tí ó sọ fún wa yí pé kò ní interest nínú rẹ̀, ẹni yẹn ò tí ì lè tà á, torí pé dídákẹ́ rẹ̀ ò túmọ̀ sí pé kò fẹ́ gbẹ̀tọ́ ẹ̀. Afọ́ padà sí àlàyé yẹ fàdébíyá sí pé a lọ lára di ìgbà tí afọ́ bá ṣàlàyé. Ṣùgbọ́n tí afa mẹ́ṣà rahmatullahi alayhi wọ́n gani wàlá lè járe ṣùfàtún aw ma wọ̀ ẹ̀ ń tọ́jú alámúlétí èèyàn lọ́dọ̀ Imam Malik àti jumhurul ulama, àwọn gbà yí pé kò lẹ́tọ̀ọ́ kó sọ yí pé èmi mọ lẹ́tọ̀ọ́ sí dúkìá yìí láti rà, kò lẹ́tọ̀ọ́. Ẹ̀ ń tọ́ lẹ́tọ̀ọ́ ẹrú ẹ̀ òun lẹ́ńtẹ́ èèyàn jọ jẹ́ pátánà tó ṣe pé èèyàn jọ ní dúkìá ni, tí ò sì sẹ́nu àlá wípé tiẹ̀ ní tèmi ní, bí kéèyàn ọjọ́ jogún papọ̀ gẹ́gẹ́ bí n ta ṣàlàyé jẹ̀ẹ́dógún. Ẹ̀gbọ́n méjì, àbúrò àtẹ̀gbọ́n wọn jọ jogún ọlẹ̀ kí wá síwájú kí wọ́n tó pín pẹ̀lú àpanupọ̀ àwọn onímọ̀, sẹ́nìkan bá ta tiẹ̀ ẹnìkejì ó láǹfààní láti béèrè ẹ̀tọ́ ṣúfà. Ṣùgbọ́n bí àlàyé wà ní pé tí wọ́n bá ti Ṣe sọfíọ̀ tí ó pin pé apá odò ó ní tiẹ̀, apá òkè odò ó ní tiẹ̀, nígbà wọn kò sí ṣúfà mọ́. Ìyẹn ni ọ̀rọ̀ èyí tó pọ̀ jù nínú àwọn onímọ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn Hànàfíyà, àwọn a sì ti ṣàlàyé pé ẹ̀rí wọn tó clear òun náà ni ọ̀rọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ pé, tí wọ́n sọ pé Jabir ọmọ Abdallah wọ́n ní pé qada nabi sallallahu alayhi wa sallam bí shuf'ati fi kulli ma lam yuqsam fa idha waqa'at al-hudud wa surfat at-turuq fala shufa. Yẹn ni pé tẹnu àlá bá ti fojú hàn tí ó ń kálukú ti mọ ọ̀nà rẹ̀ pé ọ̀nà tó wọ́n máa bá wọ dúkìá tó ní eléyìí ti máa ẹnu ọ̀nà tiẹ̀ náà pé ọ̀nà tó wọ́n máa bá wọ dúkìá òní kò sí ti jẹ́ ṣúfà mọ́. Ẹ̀rí jumhurul ulama òní. Ṣùgbọ́n àwọn Hànàfíyà ẹ̀rí tí wọ́n lérí pé wọ́n ti pín àbí wọn ò pín, lókòrò ìgbà tí wọ́n bá sì ń jẹ́ alámúlétí ara wọn, ẹni yẹn sì lẹ́tọ̀ọ́ ẹ̀. Ìní gbọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam tó fẹsẹ̀ rìn lẹ́yìn pé jáàrú dar ahaqqu bid-dar, nínú ẹgbẹ́ wa mi aljáàrú ahaqqu bi saqabihi, ẹ̀ńtọ́ jẹ́ alámúlétí èèyàn, aládùúgbò èèyàn, téèyàn jọ pààlà, téèyàn jọ wà papọ̀, ó lọ́lẹ́tọ̀ọ́ sí dúkìá tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nígbà tí ìbá fẹ́ tà á. Ẹ pé hadith yẹ ó clear. Gbólóhùn ẹlẹ́kẹta tó jẹ́ riwaya lọ́dọ̀ Imam Ahmed, wọ́n sì ní Sheikh Islam rahmatullahi alayhi Ibn Taymiyyah ló mú. Tí wọ́n bá pín tí nǹkan kan sì tún pa wọ́n pọ̀ tí wọ́n jọ ní, bí kó ṣe pé ńgbà wọn pín tán kànga kan tún wà láàárín ilẹ̀ yẹn tó ṣe pé wọ́n jọ ní ni wọ́n jọ ń kílèmù ẹ̀ ní, àbí ọ̀nà kan náà ni wọ́n jọ ń bá wọ ilé ara wọn àbórí ilé ara wọn. Ìtumọ̀ ẹ̀ ní pé wọ́n pín ṣùgbọ́n nǹkan kan sì tún pa wọ́n pọ̀ tí wọ́n jọ ní, yálà lọ́nà àbí nínú nǹkan àgbafẹ́ bíi kànga àbíwájú ìta ọ̀pá wọn pọ̀. Sheikhul Islam gbà wípé ẹ̀ńtọ́ wà nírú kò yẹ ó sì lẹ́tọ̀ọ́ sí ṣùfà. Kí ló fà á? Torí pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam níparí hadith mo mú wa tán, ó sọ pé jáàrú dar ahaqqu bid-dar yuntadharu bihi walau kana ghaiba idha kana tariquhuma wahida. Lókùrọ̀gbà tó ju ọ̀nà tí wọ́n bá wọ ilé ara wọn àbórí ilé ara wọn ó sì jẹ́ nǹkan kan náà, àti pé nǹkan míì sì tó ti pa wọ́n pọ̀ náà nìyẹn, kódà kó ṣe pé ẹnu àlẹ́ òǹkálukú ó fi ojú hàn. Gẹ́gẹ́ bí n ta sọ níjẹ̀ẹ́dógún, ìyẹn ló súnmọ́ jù, torí pé ẹni téèyàn jọ mú létí rẹ̀ èèyàn téèyàn jọ wà papọ̀, tí wàhálà bá ṣẹlẹ̀ sẹ́yìn kò ní ọ̀kọ̀ọ̀kọ̀ mọ̀ sí, òun náà ni ó sì kọ́kọ́ dà sí. So tí àǹfààní bá ṣẹlẹ̀ náà, hikma tó wà ń bẹ̀ nù, tí àǹfààní bá ṣẹlẹ̀ òun náà ló yẹ ó kọ́kọ́ jẹ ẹ̀tọ́ rẹ̀ ju ẹlòmíì lọ. Kódà ẹni tó jẹ́ gbé èèyàn àbábúrò èèyàn, ibi tó rí ọ wà kò ní nílapa pẹ̀lú wàhálà yẹ tó ẹni tí ó súnmọ́ èèyàn, òun ní ọ̀kọ̀ọ̀kọ́ foríko ní síwájú kẹ́ni tó jẹ́ fámílì èèyàn kó tó máa dé. Ẹlẹ́ẹ̀kejì ni pé ìbálòpọ̀ àwọn èèyàn yapa síra wọn. Ẹlòmíì wà ìbálòpọ̀ ẹ̀dá ẹ̀ kàkún aládùúgbò rẹ̀, ẹlòmíì sì wà ẹ̀ kábàámọ̀ ìpè ẹ̀ bá gbé pé ẹjọ́ jẹ́ aládùúgbò. Ìyẹn fà tí sẹ̀rí àfi fún ẹn tí ọ wà pẹ̀lú èèyàn ní choice láti ṣẹ̀ṣà ṣé ẹn tó fẹ́ wá ra dúkìá yìí tí ó máa wà lẹ́gbẹ̀ẹ́ mi tá a jọ máa jẹ́ aládùúgbò, ṣé mo nífẹ̀ẹ́ sí àbí mi ò nífẹ̀ẹ́ sí? So hikma kejì. So tó wá sí pé èèyàn ò nífẹ̀ẹ́ sí, ọ̀nà téèyàn fi lè ṣe dáfọ̀ dọ́rà rẹ̀ láti lè mú dọ́rà rẹ̀ kó ní pé ok, nígbà tó ti nífẹ̀ẹ́ sí kọ́ wá jẹ́ aládùúgbò pẹ̀lú ẹ̀, dúkìá tọ́ra afún ọ lẹ́tọ̀ọ́ kọ́ rà á kó kówó lẹ̀ kó sì pé ìwọ lọ́ọ́ rà á. Sì rí i pé hikma méjèèjì tá a sọ yìí, wisdom méjèèjì tá a sọ yìí, yálà èèyàn jẹ́ partner ni o, àbọ̀ jẹ́ neighbor èèyàn ni o, á rí i pé ọ wà fún àwọn méjèèjì náà. Ìyẹn fọyà sí pé ìtọ́tẹ̀sùn ni pé èèyàn jẹ́ partner àbí kìí ṣe partner, lókòrógbà téèyàn bá ti jọ jẹ́ alámúlétí ara èèyàn, téèyàn jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́, ẹni yẹn lọ́lẹ́tọ̀ọ́ sí dúkìá ju ẹlòmíì tí ń bọ̀ lọ. Lárojú gbọ̀nà tó ṣe pé Ó lè rọrùn ká sọ pé ẹni yẹn ti mà ó ní táwọn èèyàn máa ṣe bóyá tí wọ́n fẹ́ talẹ̀ àbí tí wọ́n fẹ́ talẹ̀, ẹ̀rí pé wọ́n kọ for sale lápèjúwe. Tó bá ti kọ́ tẹ́ni tó sì wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bá ti mà pé ọkọ̀ bẹ́ẹ̀, ó ti di mímọ̀ fún náà nìyẹn. Kì í sọ̀rọ̀ yẹn ni pé kọ́sẹ̀ lọ bá lé pé mo fẹ́ ta dúkìá, ọwọ́ kó náà ti rí for sale, ó yàn pé a fẹ́ ta nù, ọ lẹ́tọ̀ọ́ láti claim ẹ̀tọ́ ẹ̀ pé èmi ni màá rà. Àwa lè béèrè yìí pé ńgbà tá a sọ pé ẹni tó jẹ́ alámúlétí èèyàn náà tí èsì partner ọlẹ́tọ̀ọ́ ru ẹ̀tọ́ yẹ. Alámúlétì kìí ṣe ọkàn, kìí ṣe méjì, ẹlòmíì lè wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ẹlòmíì lè wà lẹ́gbẹ̀ẹ́ òsì, ẹlòmíì lè wà wájú, ẹlòmíì lè wà lẹ́yìn. Ta ló fẹ́ ní? Àwọn Hànàfíyà ṣàlàyé léyìí náà. Ẹ̀ǹtílé rẹ̀ bá súnmọ́ jù, tẹnu ọ̀nà rẹ̀ súnmọ́ jù lọ, a rí i pé ẹ̀ńtọ́ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú èèyàn, a lè fi wú ẹ̀ǹtílé rẹ̀ wà wájú èèyàn àbí tílé rẹ̀ wà wájú èèyàn. Tí a bá fẹ́ fi ẹ̀tọ́ ṣúfà nílẹ̀, ẹ̀ńtọ́ wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn ni. Tá a bá sọ pé ẹ̀ tó jọ wà lẹ́gbẹ̀ẹ́, ìkan wà lẹ́gbẹ̀ẹ́ kìíní, ìkan wà lẹ́gbẹ̀ẹ́ kejì, ìkan wà lẹ́yìn, ilẹ̀kùn wọn yóò súnmọ́ jura wọn lọ tẹ́ bá wọn. Ìyẹn ni pé àbáwọlé ẹ̀ńtọ́ fẹ́ tàǹkẹ́ ni, ẹ̀ńtọ́ wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún rẹ̀ àbáwọlé tiẹ̀ ni, ẹ̀ńtọ́ wà lẹ́gbẹ̀ẹ́ òsì àbáwọlé rẹ̀ ni. Tẹ́ ẹ bá wọn, àbáwọlé ẹnìkan ó súnmọ́ ju ẹnìkan lọ. Ìyẹn ni pé àlámọ̀rí ètò simple ni, àrùn ojú sì ni, kìí ṣe àrùn mú. Àwo ta ló súnmọ́ ẹni yẹn jù? Ẹni tó súnmọ́ jù ńlá sọ yìí pé òun lọ lẹ́tọ̀ọ́ sí ṣúfà ju àwọn míì lọ. Bó tilẹ̀ já sí pé tí ẹni tí wọ́n jọ ní dúkìá bá jọ wà, ṣẹ̀ríkù yẹn ní ọ́ láǹfààní sí ju ẹni tó jẹ́ jáàrù lọ. Tá a bá tún wá rí jáàrù tí wọ́n tún pẹ̀ka, jáàrù ní ọ́ lẹ́tọ̀ọ́ sí ju, àbí jáàrù tí ilẹ̀kùnlé rẹ̀ bá súnmọ́ jù, àbáwọlé rẹ̀ bá súnmọ́ jù, ní ọ́ lẹ́tọ̀ọ́ sí ju ẹni tí ilẹ̀kùnlé rẹ̀ jìnnà. So bí ó ṣe wà ní títò nìyẹn. Ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ lẹ́tọ̀ọ́ níbàámu sí ọ̀rọ̀ àwọn alhànàfíyà, òun ni ẹni tó jẹ́ pátánà, tí wọ́n jọ jẹ́ pátánà, tó sì pé a ní àjọ ní dúkìá wọn, tẹnu àlàkà kan ò sí. Tí ó bá síyun ẹni tí wọ́n jọ fẹ̀gẹ́ ẹ̀gbẹ́kẹ̀gbẹ́, tí wọ́n bá tún wá pọ̀, á wàá wo tálẹ́ntì ilẹ̀kùn lé tiẹ̀ ló súnmọ́ jù sí ẹni tó fẹ́ tàǹkà. Wàlá lè jẹ́rìí ṣùfàtún aw ma wahib bigayri ta'widin wàlá irthin tajib. Nígbà tí afa tí ó parí májẹ̀mú tó wà fún ẹni tí a fẹ́ sọ fún yín pé ìwọ lọ lẹ́tọ̀ọ́ tí sẹ̀rí àgbé ẹ̀tọ́ ṣúfà fún tó parí ẹ̀, ó wá fẹ́ ṣàlàyé ojúpọ̀nà tí dúkìá fi máa lọ sọ́dọ̀ ẹnìkan sọ́dọ̀ ẹnìkan. Ṣé gbogbo ẹ̀ náà ní ṣúfà wà? Kò lè yé. Zaidu àti Khalid wọ́n jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Zaidu wa kú, sáyìn pé ẹni tí ó padà máa ní dúkìá ni àwọn àlùwáràfà bí ọmọ rẹ̀ lápèjúwe. Ṣé Khalidu láǹfààní láti sọ yìí pé ẹni tó wà pẹ̀lú mi ni bàbá yín, olóṣì ti kú yìí, ẹ̀yin ò tún lè jogún ẹ̀, èmi ni màá ra dúkìá o? Bittifaqil ulama, pẹ̀lú àpanupọ̀ àwọn onímọ̀, kọ̀lẹ́tọ̀ bẹ́ẹ̀, ṣúfà ò débẹ̀ wọn. Torí pé dúkìá lọ sọ́dọ̀ àwọn yẹ à ń tọ̀rí kékeré àlè irfi, ọlọ́sọ́dọ̀ wọn lójúpànà pé ẹ jogún ẹ̀, kìí ṣe pé lójúpànà pé bàbá wọn ta dúkìá fẹ́nìkan tó jẹ́ ajnabi. So láì ní ìyapa ẹnu kankan lọ́dọ̀ àwọn onímọ̀, Khalidu láǹfààní àti sọ yìí pé dúkìá tó kú lọ́dọ̀ bàbá yín sọ́dọ̀ yín, mo fẹ́ gba ẹ̀tọ́ ṣúfà mbẹ̀ là. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ wà ní pé tó bá ṣe pé bàbá wọn ó ta dúkìá yẹn jáde àbó bùn ọ̀yàn, ibi ọ̀rọ̀ wà nù. Káwa mọ ní sísẹ̀ntẹ̀lé, dúkìá ọmọ shift lọ́dọ̀ ẹnìkan lọ sọ́dọ̀ ẹlòmíì pẹ̀lú akid contract. Èmi sì wà tí ò ní ní contract kankan nínú, tí ò ní ní akidu nù. Ojúpọ̀nà ìpín àkọ́kọ́ ni. Èyí tó wá ní akidu nínú, tó ní contract nínú pé mo fẹ́ ta, mo fẹ́ rà, tó ní nínú. Ìmí wà tó ṣe pé ìyí máa ń lọ bí iwad Pẹ̀lú wípé ẹnìkìní ó fi nǹkan lẹ̀, ẹnìkejì ó fi nǹkan lẹ̀. Ìmí sì wà tó ṣe wípé bìdú ní ìwàd. Ìmí wà tó ṣe wípé yọ lọ sọ́dọ̀ ẹni yẹn láì fi nǹkan kan fi mọ̀kọ́bílì rẹ̀. Kó lè clear. Èyí tó ṣe wípé ìmọ̀ ń lọ pẹ̀lú tí kò ní contract nínú òun là ń pè ní eritho. Pẹ̀lú ogun sẹ́gbẹ́ kò sí contract kankan láàárín òkú àtọ́mẹ̀ pé dúkìá mi ní no tó kú bá ti kú kọ̀ lẹ́nu kankan níbi dúkìá mọ́. Dúkìá yẹ tilkọ iyan automatically ó ti lọ sọ́dọ̀ àwọn tí ó jogún ẹ̀. Ìgbà tá a sọ pé ó ti lọ sọ́dọ̀ wọn, tó bá wu ẹlòmíì nínú wa, ó lè sọ pé ẹ̀yin àbúrò mi, mo fún yín dúkìá yìí, ó bùn ni. Kìí ṣe pé ó lẹ́tọ̀ọ́ sí, ó ti lẹ́tọ̀ọ́ sí, ó ti di tiẹ̀. Ìní a fi máa ń pè ní wípé tàmálòkò ìjìbárí ntí ó wọnú ownership èèyàn, yálà ó fi ọkọ̀ ìjọ tí ẹ̀ ń tọ́ lẹ́tọ̀ọ́ láti jogún ẹ̀ bá ti kú, òní dúkìá rẹ̀ ti ló ti nípinnu dúkìá rẹ̀ tí òṣìṣẹ́ nìkan kan tó lè yọkù, àfi tọ́ba ṣe pé sẹ̀rí àṣẹ pé irúfẹ́ ẹni báyìí ó lẹ́tọ̀ọ́ sí ogún tòótọ́ ṣùgbọ́n kò lè jogún, bí kò ṣe pé òun lọ́pàá àbí kó jẹ́rú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú èyí tó jẹ́ akọ ìjìbárí yẹ tí máa ń lọ sọ́dọ̀ ẹlòmíì láìsí contract kankan níbẹ̀, gẹ́bí ń tà sọ pẹ̀lú àpanupọ̀ àwọn onímọ̀, kò sí ṣúfà ń bẹ̀ ọ́. Káwá bọ́ síbi abala kejì, èyí tó ní contract nínú, anípẹ̀yẹ náà pín sí méjì. Èyí tó ṣe wípé pẹ̀lú pé èèyàn fi nǹkan rọ́pò nǹkan ẹni, èmi sì wà tó ṣe wípé kò ní ìfi nǹkan rọ́pò nǹkan. Èwo ni ò ní ìfi nǹkan rọ́pò nǹkan? Òní bíi hiba àbí sọ́dákọ̀. Yẹn ni pé Khalidu àti Zaidu jọ wà papọ̀. Zaidu wò yí pé Amru miski kò lówó lọ, àbí ọjẹ́ ọ̀rẹ́ rẹ̀, ọwọ́ àwò wípé dúkìá àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ Khalid òun bùn Amru. Sẹ́yìn pé dúkìá kúò lọ́dọ̀ Zaidu sọ́dọ̀ Amru, ṣé pẹ̀lú pé Amru kó nǹkan kan lẹ̀ ni? Kò kó nǹkan kan lẹ̀, ọ lọ sọ́dọ̀ rẹ̀ lọ́fẹ̀ẹ́. Zaidu fi ta lọ́rẹ̀ ni. Ṣé Khalidu láǹfààní kó béèrè ṣúfà ń bẹ̀ wọ̀? Torí pé ẹni tí ń bọ̀ wá bá tí wọ́n padà máa jọ jẹ́ pátánà àbí tí wọ́n jọ máa jẹ́ alámúlétì nísìn, dúkìá ọlọ́sọ́dọ̀ rẹ̀ pẹ̀lú rírà àbí títà. Àlàyé ń bọ̀. Ṣùgbọ́n ẹ̀ tó ṣe pé pẹ̀lú iwad, òun náà pín sí méjì: ìmọ̀ iwad antọ̀rí qilbay àbí antọ̀rí ghayril. Ìmọ̀ kọ́ ṣe pé Zaidu tá a mú wá níbi àpèjúwe Zaidu àti Khalid, Zaidu sọ fún Amru yìí pé mo fẹ́ talẹ̀ mi ní 1 million, Amru sì kò wúlẹ̀. Sẹ́yìn pé Amru kó nǹkan kan lẹ̀ tí í sowó ọ̀nà kẹnu. Ọ̀nà míì òní kó ṣe pé iwájú níbẹ̀ kì í ṣe pẹ̀lú thaman, pẹ̀lú nǹkan míì ni. Zaidu ọ̀fẹ́fẹ́ Fatima, Fatima sọ pé wọ́n gba 1 million, Zaidu ò sì ní 1 million lọ. Àgbà nítorí ó fi máa tárára òun nílẹ̀ kan tó wọ́ọ̀tì 1 million, so ó ṣetán láti gbà. Fatima ló ń gbà láti gbà. Sẹ́yìn pé Fatima ti di ẹni tó ní dúkìá nísìn, Zaidu kò ní má. Òun àti Khalidu wọn sì jọ wà papọ̀. Tá a bá wò ó, Fatima ò kówó kankan lẹ̀, ṣùgbọ́n fíìmù kọ́bílì náà ni ó fi wọ́n fi nǹkan jìrọ̀ nǹkan náà ni. Márùn ló di ilẹ̀. Òótọ́ ni kìí ṣe pé Fatima kówó lẹ̀, ṣùgbọ́n òun náà fi rẹ̀ lẹ̀ láti fẹ́ Zaidu pẹ̀lú kó fi ilẹ̀ rẹ̀ tó jẹ́ 1 million kó fi ilẹ̀. Lójú pẹ̀nà mi, bí kí Zaidu ọ̀pá èèyàn Amru, kí wọ́n sọ ní khata'an, kí wọ́n sọ pé àwọn gba ràkúnmí 100. Zaidu sọ pé òun ò ní ràkúnmí lọ, ṣùgbọ́n òun ní ilẹ̀ tó tó ràkúnmí 100. Kò sí nǹkan kan. Amru sì ṣetán láti gbà á. Sẹ́yìn pé Amru dé orí ilẹ̀ àbí ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ Khalidu pẹ̀lú ìfi nǹkan rọ́pò nǹkan ni, ṣùgbọ́n kì í ṣe pé owó wà ńbẹ̀. Mo rò pé ti ń sìn. So káwá mú níkọ̀ọ̀kan nídàájọ́. A sọ yìí pé èyí tó lọ sọ́dọ̀ ẹlòmíì pẹ̀lógún èyẹ pẹ̀lú àpanupọ̀ onímọ̀, kò sí pé ṣúfà wà ńbẹ̀. Ṣùgbọ́n èyí tó lọ sọ́dọ̀ ẹlòmíì tí èyí ṣe contract, tí èyí ṣe àbí tí ó ṣe pé contract wà ńbẹ̀, ibẹ̀ yẹn ni àwọn onímọ̀ ti ṣe ìyapa ẹnu.
Lọ́dọ̀ Imam Malik àti Imam Ahmed, gbogbo dúkìá tó bá lọ sọ́dọ̀ ẹlòmíì tí ìfi nǹkan jìrọ̀ nǹkan bá wà ń bẹ̀, ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ onítìyín ọlẹ́tọ̀ ṣúfà, á padà ṣàlàyé rẹ̀ pẹ̀lú àpèjúwe. Ṣùgbọ́n tó bá lọ sọ́dọ̀ ẹlòmíì pẹ̀lú pé mo bùn ọ, kò sí ṣúfà mi. Ọ̀rọ̀ kanu tá a máa pèjúwe wa. Káwùlù kejì òní káwùlù Imam Shafi. Òun gbà wípé gbọ́nà Imam Shafi, ráyò Imam Shafi, tí dúkìá bá lọ sọ́dọ̀ ẹlòmíì pẹ̀lú contract, yálà ó kówó lẹ̀ ní o àbí àbùn lọ́fẹ̀ẹ́ ní o, ṣúfà wà ń bẹ̀. Àlàyé rẹ̀ ni wọ́n padà yé pẹ̀lú àpèjúwe. Mọ́fẹ́bù ẹlẹ́ẹ̀kẹta òní ti Imam Abu Hanifa. Òun gbà wípé tí dúkìá bá lọ sẹ́dọ̀ ẹlòmíì pẹ̀lú pé èèyàn tà á, òní ṣúfà wà mí. Ṣùgbọ́n tí dúkìá bá lọ sọ́dọ̀ ẹlòmíì pẹ̀lú kógun àbófin nǹkan jìrọ̀ nǹkan míì bíi ti Fatima àti Seidu ta sọ nísìn, kò sí ṣúfà mi. Kò lè clear síwájú ká tó mẹ́rin wá. Ìyàtọ̀ tó wà láàárín ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta ni wípé lọ́dọ̀ Imam Shafi, tí Zaidu àti Khalid bá jọ wà, tí Zaidu bá ta dúkìá rẹ̀ fẹ́ lòmíì, Khalidu ní ẹ̀tọ́ ṣúfà. Tó bá fún ẹlòmíì, Khalidu ní ẹ̀tọ́ ṣúfà tó bùn tí ò gbowó. Ìyẹn ni madhabu Imam Shafi. Ṣùgbọ́n lọ́dọ̀ Imam Abu Hanifa, ó ní pé tó bá ṣe pé Zaidu ọba ta fẹ́ lòmíì, ṣúfà wà ń bẹ fún Khalid. Ṣùgbọ́n tí ìbá ṣe pọ̀ tà á, tọ́ka fi nǹkan jìrọ̀ nǹkan nípa pé mo fẹ́ fi ọ, mi ò sì lówó lọ gbálẹ̀ sẹ́yìn pé ẹni tó fẹ́ fi òkòwò kankan lẹ̀, ọ̀yẹ́ kó fi rẹ̀ lẹ̀ láti fẹ́ ni, àbí ọ̀daràn ó sì fi lẹ̀ rẹ̀ tán sẹ́yìn kó fi lẹ̀ rẹ̀ ó fi dípò nǹkan kan ni. Ọwọ́ pé ìfi nǹkan dípò nǹkan wà ń bẹ̀ lọ́dọ̀ Abu Hanifa, ṣúfà ò sí bẹ̀. Èyí tí ṣúfà wà ń bẹ̀ ni pé ọ̀tá. Ṣùgbọ́n lọ́dọ̀ Imam Malik àti Imam Ahmed, tí ìfi nǹkan dípò nǹkan, ìfi nǹkan jìrọ̀ nǹkan bá ti wà, yálà pẹ̀lú títà ni o, àbí pẹ̀lú pé mo fẹ́ fi ọ ní olówó lọ, àbí ọ̀daràn dípò kó sanwó ó fi dúkìá rẹ̀ lẹ̀, ṣúfà wà bẹ̀. Ẹ̀rí Imam Shafi lérí wípé gbogbo ojúpẹ̀nà tí kọ́ńtrákìtì àbí tí dúkìá bá gbà dọ́dọ̀ èèyàn, tó bá sì ti já sí pé lójúpẹ̀nà kọ́ńtrákìtì ni, yálà ó bùn ni o, àbófin kankan lẹ̀ ni o, ṣúfà wà ń bẹ̀. Òun ni hikma tá a sọ tán, wisdom tá a sọ tán, torí pé wisdom tó wà ń bí tá a fi fún ẹni tó jẹ́ partner èèyàn àbí alámúlétí èèyàn tá a fi fún ní ṣúfà, ó ní ìnira tó lè rí lọ́dọ̀ ẹ̀ tí ń bọ̀. Sẹ́ńpá ti sọ yẹ níjẹ̀dógún a ti sọ lónìí náà. Ìnira yẹ kọ̀ wá sí wípé kò lè ṣẹlẹ̀ gẹ́gẹ́ bó ṣe lè ṣẹlẹ̀ pẹ̀lú wípé nǹkan dọ́wọ́ èèyàn pẹ̀lú pé èèyàn rà, àbí nǹkan dọ́wọ́ èèyàn pẹ̀lú wípé abùn. Gbogbo ojúpọ̀nà ló lè gbá. Ọwọ́ wípé ẹlòmíì sá ti ń bọ̀, ojúpọ̀nà torí ọgbà wá, ìnira yẹn ó ṣẹlẹ̀. Tí ìnira bá sì ti ṣẹlẹ̀, tá a sọ pé hikma, wisdom tó wà níbi pé kí ṣúfọ̀ wà, òun náà ní kó sí pé ẹni tí ń bọ̀ kéèyàn ọmọ nífẹ̀ẹ́ sí i láti lè mú nira yẹ kó, òun náà la fi fún ṣúfà. A sì pé a ní wòye sí ojúpọ̀nà tó gbàdé má sọ́sà ti dé àbí ò ti dé, ó ti di jáàrú ẹni yẹ, ó ti di alámúlétí ẹni yẹ, àbí kò ti dé, àbí kò ti dá, ọwọ́ yìí kò ti dáhùn, ẹni yẹ ti ní hako ṣúfà. Fàbítálí lọ́dọ̀ Imam Shafi, irú Khalidu nísìn yóò sọ fún Zaidu tí wọ́n bùn nílẹ̀ pé ilẹ̀ tí wọ́n bùn ọ yìí, ẹgbẹ́ mi ló wà, mo sì nífẹ̀ẹ́ sí láti rà á. Nípa àdí eléyìí, ilẹ̀ yìí á lọ wá, á lọ válù rẹ̀, èló ló jẹ́? Wọ́n ní 1 million, 1 million ní ìrẹ́ tí wọ́n bùn nílẹ̀ gbà kọ́ lọ wálẹ̀ síbòmí. Mo rò pé ti yé nísìn, ọ̀rọ̀ Imam Shafi nìyẹn.
Tọ́ba sọ pé à nǹkan owó kankan lẹ̀ ó bùn mi ní no, àní ìfẹ́ rí ọlẹ́gbẹ̀ẹ́ mi, ìfẹ́ kájọ jẹ́ alámúlétí ara wa. Ẹ rí i pé ẹ̀rí Imam Shafi ó ti clear nísìn nípa yìí pé ó dìrọ̀ mọ́ kíni, ó dìrọ̀ mọ́ hikma tó wà ń bi ṣufa. Ṣùgbọ́n ẹ̀rí Imam Abu Hanifa tó sọ yìí pé tí dúkìá bá lọ sọ́dọ̀ Amru pẹ̀lú títà nìkan ni, ọgbára lé zọ́hírù nas, èyí tó fojú hàn nínú ọ̀rọ̀ anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, torí pé anabi sọ yìí pé aṣọ́fàtú fi kulli shirkin fi ardin aw rabu'in aw ha'itin la yasluhu an yabi'a. Ẹ̀wọ̀n kan, la yasluhu an yabi'a hatta ya'ridahu, hatta ya'rida ala sharikihi fayakhudha aw yada. Ntànàbí sọ ni pé kò lẹ́tọ̀ fún an yabi'a, kó ta dúkìá rẹ̀, hatta ya'rida ala sharikihi, títí tí ó fi sọ fún ẹni tí àjọ jẹ́ pátánà yìí pé òun fẹ́ tà á. Tí a bá wòye sí gbólóhùn yẹn, á rí i pé títà wà ń bẹ̀. Ìyẹn lọ́fà tí Imam Shafi fi sọ yìí, Imam Abu Hanifa fi sọ yìí pé títà nìkan ló bá lọ. Tí Amru bá dórí ilẹ̀ pẹ̀lú pé wọ́n tà fún un, iye tí wọ́n rí kọ́ tà á, ẹ̀ Khalidu láǹfààní láti sọ yìí pé ìfẹ́ rí ọ pẹ̀lú mi, owó ni, owó tó fi rà á ò nìyí, máa lọ. Ṣùgbọ́n tó bá sọ yìí pé Amru dórí ilẹ̀ pẹ̀lú wípé Zaidu ọ̀pá èèyàn rẹ̀ mistakenly, ó sì lóun fẹ́ gba 100 ràkúnmí, kò sì ní lọ́wọ́, sì nílẹ̀ tí ó lè ka, ló fi dórí ilẹ̀ lọ́dọ̀ Ìmáàmù Abu Hanifa, Khalidu ọ̀lànfààní láti béèrè fún ṣúfà. Kí ló fà á? Torí pé kò sí títà rírà ń bẹ̀, kò sí sale níbẹ̀. Ṣùgbọ́n Imam Malik, ẹ̀rí tiwọn ó ní pé ó wà nínú hadith yẹn pé la yasluhu an yabi'a, kò lẹ́tọ̀ọ́ sí kọ́tà, ṣùgbọ́n títà kèésùn gan ni góńgóri àlámẹ̀rí, bí kò sí pé ìfi nǹkan jìrọ̀ nǹkan wà níbẹ̀, yálà pẹ̀lú yí pé ó kówó lẹ̀ láti rà ló fi dórí ilẹ̀, àbí ó fi nǹkan jìrọ̀ nǹkan pẹ̀lú ẹni yẹ, ìtumọ̀ kan náà ni ní tí ó jẹ́ ó clear. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú tí wọ́n gbà wá lọ́dọ̀ rẹ̀ ni pé naha an bay'il gharar, gbogbo tí risk bá ti wà ń bẹ̀, ṣé yóò jèrè àbí ò ní jèrè? Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa yìí pé a gbọ́dọ̀ dédìí ẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ wò lànàbí pé pẹ̀lú àpanupọ̀ àwọn onímọ̀, gharar gẹ́gẹ́ bó ṣe wà nínú tí ó ní lápá lára bẹ́ẹ̀ sale, bẹ́ẹ̀ náà ni ó ní lápá lára ìjára, rentage àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So nígbà tá a bá ti tàmásàkà, tí a bá ti gbára lé tó fojú hàn nínú násùnbì, asẹ́pẹ́ bíi ti ṣúfà náà a ní gbára lé e. Èyí tó súnmọ́ jù òun náà ni ọ̀rọ̀ Imam Malik àti Imam Ahmed pé tí dúkìá bá lọ sọ́dọ̀ ẹ̀ tí ń bọ̀ pẹ̀lú pọ́ra ni o, àbí ó fi nǹkan jìrọ̀ nǹkan pẹ̀lú ẹni yẹn ni o, ẹni tó wà pẹ̀lú rẹ̀ ó ní ẹ̀tọ́ sí ṣúfà, torí pé bíbùn ìyẹ́ ó lè wà nípò alẹ́ ó náà súnmọ́ péyàn jogún nǹkan lọ́fẹ̀ẹ́. Ọ̀rọ̀ yẹn ló súnmọ́ jù. Èyí tó tẹ̀lé nínú ọ̀rọ̀ ni ọ̀rọ̀ Imam Shafi, torí pé ẹni tí ń bọ̀ nísìnyí tí wọ́n fún ní nǹkan lọ́fẹ̀ẹ́, tẹ́ni ẹ bá sọ fún yín pé mi ò fẹ́ ìbágbé rẹ, ilẹ̀ yìí tí ẹ bùn ọ 1 million ní, tá a bá ní ká wo bílẹ̀ ṣe rí ládùúgbò yìí, 1 million ní máa lọ, ṣé khasara kankan wà mẹ́ fún? Kò sí shortage kankan bẹ̀ fún, torí pé wọ́n pilẹ̀ bùn lọ́fẹ̀ẹ́ ni, ó sì ti di owó máa lọ. Khasara tó lè wà, khasara díẹ̀ ni, torí pé ó ṣeéṣe kó náà nífẹ̀ẹ́ síbi tí ilẹ̀ yẹn wà. Mo rò pé gẹ́tì sìn, ṣùgbọ́n khasara yẹ kéré, so shortage yẹ kéré. Yẹ fàyọ ya sí pé tá a bá tún ní ká wo ọ̀rọ̀ tó tún súnmọ́ jù, òun náà ni ọ̀rọ̀ Imam Shafi. So pẹ̀lú wípé kò sí násù kan tọ́, kò sí tẹ́kisì kan nínú Quran àbí sunna Nabi wa Muhammad sallallahu alaihi wa sallam Tó sọ ìdájọ́ nǹkan yìí pọ̀nbélé tí ìmáàmù ọ̀rọ̀ Imam Malik àbí ọ̀rọ̀ Imam Shafi ó súnmọ́ jù, ṣùgbọ́n ọ̀rọ̀ tí Imam Abu Hanifa ìyẹn ló jìnnà jù, torí pé kò sí yàtọ̀ láàárín pé ẹni yìí ó kówó lẹ̀ àbí ó fi nǹkan rọ́pò nǹkan míì fún ni. So kò sí yàtọ̀ ńbẹ̀ nínú sẹ̀ríà. Tá a bá sì wò gẹ́bí tá a sọ ọ̀rọ̀ anabi sallallahu alayhi wa sallam, àwọn Hanafiya wọn sọ yìí pé gọ́rọ́rù tó ń ti báyà pé nínú bẹ́ẹ̀rù ló ti wá, so nínú sẹ́ẹ̀lì ló ti wá, wọn sọ yìí pé kò sí nínú nǹkan mi. Nígbà wọn bá sọ yìí pé kò sí nínú nǹkan mi, á sọ pé ṣúfà náà kò sí yàtọ̀ ńbẹ̀. So èyí tó sàsùnmọ́ jù ó ní ọ̀rọ̀ Imam Malik àti Imam Ahmed, èyí tó súnmọ́ tẹ̀lé ó ní ọ̀rọ̀ Imam Ashafi, torí pé khasara tó lè wà ń bẹ̀ níbi ọ̀rọ̀ tí shortage tó lè wà ń bẹ̀ níbi ọ̀rọ̀ tí Imam Shafi ó kéré, alhamdulilayi, torí pé dúkìá dọ́dọ̀ ẹni yẹn lọ́fẹ̀ẹ́ ni, ó sì ti di owó. Ọ̀wọ́ yìí pé ọ̀pọ̀ ọ̀pọ̀ ọgbà ló ṣe pé tírù nǹkan yẹn bá wà lọ́dún èèyàn, ẹ̀rí pé èèyàn ò ní fẹ́ tètè tà á. Níta lè sọ pé shortage tí ó lè wà ń bẹ̀ fún wallahu a'lam. Wala li jarin shuf'atun aw ma wuhib bighayri ta'widin wala irthin tajib aw qabil al-qismati aw manquli aw sakitin ma'a ilmihi kal hawli. Etí àfa bọ́ sí nísìnyí oní pé ṣúfà yìí ṣe láíláí, ẹ̀tọ́ yìí kìí ṣe ẹ̀tọ́ láíláí, bí kò ṣe pé ẹ̀tọ́ tó ṣe yí pé o ní tó o bá ti béèrè fún ní gbèdéke ìgbà kan, ó ti lọ nìyẹn. Torí pé tá a bá sọ pé ẹ̀tọ́ láíláí, sẹ́yìn pé ìnira la fẹ́ mú kúò fún ẹ̀ńtọ́ jí alásùnmọ́, tó a bá tún wá fílẹ̀ fún, yóò tún fi nira kan àlẹ́ ajinabi, outsider tó ń wá ara nǹkan. Nígbà tá a bá sọ pé ẹ̀tọ́ rẹ̀ ọmọ wà fún láyìlá ni ìyẹn lọ́fàá ló wá sí pé àwọn àfa wọ́n ṣàlàyé musqitat hadal haq, kí ni nǹkan tó lè bi ẹ̀tọ́ yìí, kí ni nǹkan tó lè bi wó. Àfa ni pé lára tó lè bi wó ni qabil qisma. Nígbà tí Zaidu ta ilẹ̀ rẹ̀ jáde fún Amru, Khalidu ó wá sọ fún Amru tọ́ra wípé pátínà mi ó ti ta ìpín tiẹ̀, jẹ́ ká pín báyìí. Sọ pé kò sí pínpín tẹ́lẹ̀, jẹ́ ká pín. Ọwọ́ yìí kò ti gbà láti pín òun, ìtumọ̀ ẹni kò ti yọnu sí kíni, ó ti yọnu sí kọ́ wà pẹ̀lú ẹ̀. Tọ́ba ti lè ṣe báwọn kò lẹ́tọ̀ọ́ lẹ́yìn wọ́ ọ̀rẹ́ yìí kọ́ sọ pé ìbágbé èrè ò ti àdá, sọ pé mo pilẹ̀ lẹ́tọ̀ọ́ kí n lé ọ tẹ́lẹ̀, mo ṣetán láti lé ọ báyìí là ó ti sàkọ́tọ̀ ẹ̀tọ́ yẹ ti ó ti lọ. Kí ló fà á? Torí pé ńgbà tí Amru dé kò béèrè ẹ̀tọ́ rẹ̀, òun náà gbà láti pín dúkìá ní pé ẹnu àlàyé jẹ́ ká ṣe é. Nígbà tó ti lè gbà ń, ìtumọ̀ ẹni kò ti yọnu. Aw qabil al-qismati aw manquli, àfa tó fi kún bí báyìí pé ó ti sọ lọ tẹ́lẹ̀ manqul. Tó bá sọ pé dúkìá yẹn tó ṣe shift ni, a ti ṣàlàyé ẹ̀ ní ìjẹ̀dógún, kò sí hako ṣúfàmì bí kéèyàn ọjọ́ ní mọ́tò, kéèyàn ọjọ́ ní mọ́tò ń sìn èèyàn jọ bóyá mọ́tò yẹn jẹ́ 1 million, sẹ́yìn pé mọ́tò yẹn tó ṣe shift ni yàtọ̀ sílé àbílé ọjọ́ àbí shop ó jẹ́ 1 million, èmi ní 500,000, òun náà ní 500,000, sẹ́yìn pé àjọ ní nìyẹn. Ẹ̀ ń tọ́jẹ́ pátínà mi yẹ ọ̀ lẹ́tọ̀ọ́ láti ta ìpín rẹ̀ jáde títí tí ó fi sọ fún mi pé òun fẹ́ tà á, ṣé màá kó 500 tòun lẹ̀ kó di tèmi yányá? Ṣùgbọ́n kọ́kàn lọ gbé ẹnìkan dé pé mo ti tà fún lágbájá, ìwọ àti ìjọ ní pátínà báyìí nínú sẹ̀ríà lọ́dọ̀ ní ọ̀dọ̀ jumhurul ulama kò lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ Ibn Hazmi rahmatulah alayhi, gẹ́gẹ́ bí n ta ṣàlàyé ní ìjẹ́ẹ̀dógún, òun náà sì ni ìtí Sheikhul Islam rahmatulah alayhi mú ṣúfà wà bí gbogbo nǹkan, yálà ń tó ṣe shift ni o àbí tí ò ṣe shift, torí pé ìnira tó wà ń bí tí ò ṣe shift náà ló wà ń bí tó ṣe shift. Ẹlòmíì ìbálòpọ̀ rẹ̀ nígbà tí ẹ bá jọ jẹ́ partner kò ní da, kò ní tẹ́ èèyàn lọ́rùn. So ìnira yẹn náà ọ wà níbi irú nǹkan bẹ́ẹ̀ bíi mọ́tò àbí bíi àwọn nǹkan míì. Yẹ fàtàmìjà sí pé ètò tẹ̀sùn wọn ò ní pé yálà ó ṣe shift ni o àbí kò ṣe shift.
Tọ́ ẹ ìwọ àtẹ̀yìn bá jọ ní mọ́tò lápèjúwe, abẹ́ẹjọ́ ní kọ̀mpútà, ó lè ta ìpín tiẹ̀ níbẹ̀ títí tó fi sọ fún ẹni tó jẹ́ pátánà rẹ pé ọ̀fẹ́ ta tiẹ̀. Tó bá gbà láti ra òun lọ́lẹ́tọ̀ sí. Tí ọba ṣetán láti rà á sípò lè ta fún ẹlòmíì. Aw qabil al-qismati aw manquli aw sakitin ma'a ilmihi kal-hawli. Láròjú pẹ̀nà tí ẹ̀tọ́ yẹn tún fi máa ń bọ́ fún yàn, ó ní pé Zaidu ta dúkìá tó wà lẹ́gbẹ̀ẹ́ Khalid. Khalid wà ń wòran kọ̀sán kankan, ó sì mọ̀ ipò ti ta, kò sì sọ fún Amru tó ta fún yín pé ẹ̀tọ́ mi ní nǹkan yìí láti rà, tó fi à ń lọ bí ọdún kan. Lẹ́yìn ọdún kan la sọ pé ilẹ̀ tó ti ẹ̀ rà ní January ọdún tó lọ, mọ lẹ́tọ̀ọ́, ṣẹ̀ríà fún mi lẹ́tọ̀ọ́ láti sọ pé ìfi ọ lórí ilẹ̀ kí n kówó tó fi rà kí n kólé ọ lọ, ṣùgbọ́n mi ò béèrè gbà nísì, mo fẹ́ béèrè lọ́dọ̀ Imam Malik tó sì yẹ pé òun lọ̀rọ̀ àwọn àfáà mi náà kò lẹ́tọ̀ọ́ mọ́, torí pé ń wòran. Àfi tọ́ba ṣe kọjá arìnrìn àjò tá a ti ṣàlàyé lọ, tọ́ba jẹ́ arìnrìn àjò ètò tẹ̀sùn wọn ni pé nígbà tó bá dé ó sì lẹ́tọ̀ọ́ hákò rẹ̀, tí ó bá sí nǹkan tó fojú hàn wípé kò sọ pé òun ò béèrè fẹ́tọ̀. Àwòhájẹrẹ làákìdí kàrọ́ ìlẹ̀lbínà lára ń títún máa bí ẹ̀tọ́ yìí wó fún yàn tí èjé kéèyàn ó ní àǹfààní sí ma, ó ní pé ìgbà wọn ń ṣe àgírímẹ́ǹtì ilẹ̀ òǹgá jẹ́lẹ́rìí, ìgbà Zaidu tó jẹ́ alámúlétí rẹ̀ àbí pátínà rẹ̀ tó ń ta ilẹ̀ fún Amru, òǹgá gán sẹlẹ́rìí, kò sì sọ̀rọ̀ yìí pé òun fẹ́ ṣe kí ni o, òun fẹ́ béèrè fẹ́tọ̀ òun. Lóporógbà tó ti wà ń bẹ̀ gbà wọ́n ta tí ó sọ̀rọ̀ lẹ́yìn ìwọ́ ọ̀rẹ́ yìí ọ̀lẹ́tọ̀ àti béèrè fún wa. Bẹ́ẹ̀ náà wà ní kàrọ́ ilẹ̀ bínà wàlà hadmi káṣàhàrẹ́ ní ma ánìwòl gbìnà sẹ́yìn pé bí àkọ́kọ́ ọmọ àṣẹ pé a fún lọ́dún kan, ìyẹn tó wá sí pé ẹni yẹ ò ṣe nǹkan kan sórí ilẹ̀, ṣùgbọ́n mọ̀ ìpín ẹlòmíì ti wá ara lẹ̀, ẹni yẹ ò ṣe nǹkan kan sí kọ̀sán, kò ṣe nǹkan kan, ọkọ̀ ṣe fi ilẹ̀ bẹ́ẹ̀, a fún níbi ọdún kan kó fi béèrè fẹ́tọ̀ ẹ̀. Tí ó bá béèrè láàárín ọdún kan, ẹ̀tọ́ yẹn ó ti ṣubú. Ṣùgbọ́n èyí tó wà nísìn ni wípé ẹ̀ńtọ́ra kò filẹ̀ ẹlẹ̀, òun bẹ̀rẹ̀ sí wógi, ó bẹ̀rẹ̀ sí kọ̀ǹkanlé, kò sì sọ nǹkan kan bí oṣù 2. Lẹ́yìn oṣù 2 la sọ pé àbóṣù 3 la sọ pé a kí ló ń ṣe lórí ilẹ̀, mo ti rà ọkàn rà ni o, so màá béèrè fún ẹ̀tọ́ mi lórí ilẹ̀, torí pé ṣẹ̀ríà gbà yí pé mi mọ lẹ́tọ̀ọ́ sí jù. A sọ fún mi pé òótọ́ lọ lẹ́tọ̀ọ́, ṣùgbọ́n ẹ̀tọ́ yẹ sákọ̀tọ̀, ó ti jábọ́. Kí ló fà á? Torí pé ò béèrè fún, ó sì ń wò ó tí fi ń kọ́lé, tí fi ń sẹ́kọ̀, tí fi ń wógi, tí fi ń wúlẹ̀, ó wí kankan bíi oṣù 2, kò sì sí nǹkan kan tó hàn nà fọ bíi pé ọ wà lẹ́wọ̀n àbọ̀ wà ní ìrìn àjò. Ló fi sọ yìí pé káṣàárẹ̀ ní màá ní wòlé gbìnà, ìyẹn ni pé kò sí nǹkan kan tó hàn nà fún láti béèrè fẹ́tọ́ ẹ̀. Àìsí nǹkan kan tó hàn nà fún yẹ tẹ́ni tó sì ralẹ̀ tóun ṣiṣẹ́ lérí ẹ̀ fún bí oṣù 2 tí ó sọ̀rọ̀, ẹ̀tọ́ yẹ ó ti jábọ́, sọ̀kọ̀ láǹfààní sí ma. Aw qasama ash-shafi'a man lahu ash-shara aw ba'a aw min ash-shara aw iqtara. Lára ojú pẹ̀nà tí ẹ̀tọ́ ṣọ́fà tó fi máa jábọ́ ni pé qasama ash-shafi'a, nígbà tí amúralẹ̀ fún rẹ̀ lọ́wọ́ bá Khalid pé mo ti ralẹ̀ yìí o, mo sì fẹ́ ká pín in kẹ́nu àlọ́ fojú hàn dáadáa, òun náà sì gbà bẹ́ẹ̀. Khalas, lẹ́yìn ọ̀rẹ́ yìí kò lẹ́tọ̀ọ́ láti béèrè fẹ́tọ̀ mọ́, torí pé gbígbà pé kí wọ́n jọ pínlẹ̀ yẹ tíbi ìtàkọ́kọ́ òun lọ́ màmá sọ, ṣùgbọ́n lẹ́yìn ẹ̀ ń tọ́ra lẹ̀ lọ́ màmá sọ pé mo fẹ́ kájọ pín ilẹ̀ kó ní ẹnu àlà tó clear. Lókorógbà tó ti gbàgbé àkọ́kọ́ lẹ́yìn ọ̀rẹ́ yìí kò lẹ́tọ̀ọ́ láti béèrè fún ẹ̀tọ́ mọ́. Yẹn ni pé ẹ̀tọ́ yẹ ṣé alal fawri ni àbí alal tarahi? Lọ́dọ̀ jumhurul ulama, àwọn gbà yí pé kíákíá lèyàn gbọ́dọ̀ béèrè fẹ́tọ̀.
Ṣùgbọ́n lọ́dọ̀ Imam Malik tí à ń ṣàlàyé rẹ̀ nísìn alàtàrọ́ọ̀kì ni, ṣùgbọ́n kì í tó ṣe láíláí. Ìyẹn ni pé a ní sọ fún yín pé lójú ẹsẹ̀ tó mọ̀ kó ṣe kí ni kó béèrè fẹ́tọ̀ ẹ̀, ṣùgbọ́n á fún ní gbèdéke ìgbà díẹ̀ téèyàn fi máa béèrè fẹ́tọ̀ èèyàn. Tí ó bá ti béèrè khalas. Àwọn gbèdéke yẹ òun làáfà wa ń ṣàlàyé bíi ká fún lọ́dún kan nípa yìí pé ó rí pé ẹ ti ralẹ̀ ṣùgbọ́n ẹni yóò tí ì ṣe nǹkan kan, á fún bí ọdún kan. Tí ó bá béèrè fún láàárín ọdún kan ó ti ṣàkọ́tọ̀nù. Ṣùgbọ́n lọ́dọ̀ Imam Shafi àtàwọn míì, àwọn gbà yí pé kò sí ti jí ọdún kan, ìjọ ti mọ̀ tí ó bá ti béèrè fún khalas. Ṣùgbọ́n ètò tẹ̀sùn ó ní ọ̀rọ̀ Imam Malik tá à ń ṣàlàyé wípé kìí sojú ẹsẹ̀ lọ́jọ́ ràn yẹn kó béèrè, kìí sì ṣe láíláí, torí pé nira wà bí ká sọ pé láíláí. Ṣùgbọ́n tá a bá sọ pé ẹni yẹn ti ń sẹ́kọ̀, ó ti ń gégi, á fún ní bí oṣù 2, oṣù 3. Tí ó bá béèrè fẹ́tọ̀ rẹ̀, ẹ̀tọ́ yẹn ti ṣe kíni, ó ti kú òfin nìyẹn. Lára rẹ̀ náà wá ní àwòkọ́ sàmà ṣẹ̀fí àmàlà òṣàrọ̀ ẹ̀ ń tọ́ra lẹ̀ kọ́ sọ pé jẹ́ àjọ pín ilẹ̀ lókòrò gbà tí ó ti gba ohun khalas, ẹ̀tọ́ rẹ̀ ti bọ́. Àwòkọ́ sàmà ṣẹ̀fí àmàlà òṣàrọ̀ àwòbáà àwòmínú òṣàrọ̀ àwòtárọ̀ àwòbáà àbí Khalid nígbà tí Zaidu ta ilẹ̀ rẹ̀ fún Amru, òun náà tún wá sọ fún Amru yìí pé èyí tó kù yìí èmi mọ́ ní sọ fẹ́ rà máa. Òun gangan ló tún sọ fún Amru yìí pé ṣé yọ ra lẹ̀ tiẹ̀ náà mọ́, àbí Amru gan sọ fún yìí pé mo ti ra lẹ̀ Zaidu tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ o, ṣé wọn náà fẹ́, torí plọ́ọ̀tì tí mo níjì 10 ni, 5 ní ti Zaidu, 5 tiẹ̀, ṣé wọn náà ta 5 tiẹ̀ náà? Òun náà sọ pé òun ọ̀tá ńgbà wá gbà láti tà tán lẹ́yìn ọ̀rẹ́ yìí lásán pé òun ò tiẹ̀ tà mọ́, kódà 5 ètò ti rà tẹ́lẹ̀ èyí tó gbà ìfọ̀ lówó rẹ̀ kọ́lẹ́tọ̀ rẹ̀ mọ́. Kí ló fà á? Tóró náà ti gbà láti ta tiẹ̀ náà. Gbígbà láti ta tiẹ̀ ń ó túmọ̀ sí pé kò fẹ́ béèrè fẹ́tọ̀ ẹ̀ ni. Àbí ẹntì tí ó ra ilẹ̀ ọ̀tá fún Zaidu padà, sẹ́yìn sọ pé Zaidu lọ́tàlẹ̀ fún Amru, Khalidu padà wá tún lọ bá Amru wípé ọ̀rá ilẹ̀ yìí ṣùgbọ́n mo fẹ́ rà á nítubí nùbí láìsí kọfẹ́ béèrè fẹ́tọ̀, ẹ̀tọ́ rẹ̀ ti ṣubú, ìdúnadúrà bí wọ́n ṣe rà lókù. Kí ló wà ìyàtọ̀ wo ló wà níbi kó béèrè fẹ́tọ̀ àti kó wà níbi tó wà níbi kó sọ pé òun fẹ́ rà á lọ́wọ́ Amru? Ìyàtọ̀ wà ńbẹ̀. Sẹ́yìn pé ń ta sọ lọ́njẹ́ ìdógún ni pé tó bá fẹ́ béèrè fẹ́tọ̀ rẹ̀, iye tí Amru ralẹ̀ tí ṣe 1 million náà ló ní òkò lẹ̀, kò ní lé kò ní dín. Ṣùgbọ́n tó bá sọ yìí pé òun fẹ́ rà á tó mú ẹ̀tọ́ rẹ̀ kó mbẹ̀, Amru lẹ́tọ̀ọ́ láti sọ yìí pé 1.2 ló ń fẹ́ rà ló ń fẹ́ tà fún un. Sẹ́rí pé yàtọ̀ ti wà ńbẹ̀? Yàtọ̀ wà ńbẹ̀ kó béèrè fẹ́tọ̀ tiẹ̀ gẹ́gẹ́ yìí pé èmi mọ́ lẹ́tọ̀ kan yìí, gba 1 million máa lọ, yàtọ̀ sí pé mo fẹ́ rà á. Tó bá ti sọ pé òun fẹ́ rà á, àti pé ìdúnàdúrà mi nù, ẹni yẹn lè pè 1.2, ẹni yẹn sì lè pè 900, bọ́ bá ṣe lọ́kì. Àbí ká sọ yìí pé òun gangan ló tiẹ̀ tó ra dúkìá yẹ lọ́wọ́ ẹni tí ó jẹ́ Amru. Awektarọ̀, àbí nígbà tí Amru sọ pé plọ́ọ̀tì 10 la pé, tọ́ra ti plọ́ọ̀tì 5 ti Zaidu tán, plọ́ọ̀tì 5 ti Khalidu kù, ọwọ́ àlọ́ bá Khalidu yìí pé mi ò ṣetán láti ra plọ́ọ̀tì 5 tiẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kó o fi rẹ́ǹtì fún mi. 5 yìí mo ti rà á, 5 tiẹ̀ mo fẹ́ kó o fi rẹ́ǹtì ẹ kó o lísì ẹ̀ fún mi, kó ṣe yí pé màá fún ọ ní owó di bí ọdún 10, kìí ṣèmi mo ní, ṣùgbọ́n màá máa lò fún bí ọdún 10 àbí 20 ọdún, owó nìyí. Ó sì gbà bẹ́ẹ̀. Gbígbà bẹ́ẹ̀ tó gbà bẹ́ẹ̀ ń ìtumọ̀ ẹni pé kò fẹ́ béèrè fún ẹ̀tọ́ rẹ̀ nù. Sókísà ni pé àwọn onímọ̀ wọ́n sì yapọ̀ ẹnu nípa yìí pé hákò ṣúfà dá ń ṣàlàyé rẹ̀ yìí, ṣé ọ̀ràn yẹn ni kéèyàn ó béèrè fún lójú ẹsẹ̀ àbí Ìlọ́lára wà níbẹ̀. Lọ́dọ̀ Imam Shafi àtàwọn míì, àwọn gbà yí pé ọ̀ràn yẹn ni kó béèrè fún lójú ẹsẹ̀. Tí ó bá ti béèrè lójú ẹsẹ̀, khalas, ẹ̀tọ́ yẹn ti jábọ́ nù. Ṣùgbọ́n lọ́dọ̀ Imam Malik, òun gbà yí pé kìí sọ̀ràn yẹn ni kó béèrè fún lójú ẹsẹ̀, ṣùgbọ́n kìí tún ṣe láíláí àwọn tí ẹ̀tọ́ yẹn fi lè má jẹ tiẹ̀ mọ́, òun náà ní nǹkan tí àáfà ṣe àlàyé wọn. Níwọ̀n bá níta ṣàlàyé nínú ṣúfà yìí, ó jẹ́ kó yẹ wáyé pé ṣẹ̀ríà Islam, ṣẹ̀ríà kan tó ṣe pé ó ṣàlàyé gbogbo nǹkan, kò sí nǹkan tí ó fi ilẹ̀ tí ó ṣàlàyé. Yálà nínú ìbálòpọ̀ ọmọnìyàn sọ́lọ̀ ni àbí ìbálòpọ̀ ara wa sára wa, pàtàkì jùlọ nípa nǹkan tí ó jẹ mọ́ dúkìá. Tá a bá sì wo ẹ̀tọ́ tí ṣẹ̀ríà fi rinlẹ̀ yìí, ẹ rí i pé ṣẹ̀ríà nìkan ló yanrantí ń ló múrú ẹ̀tọ́ bẹ́ẹ̀ wá, torí pé Ọlọ́ọ̀ba ó ní í ṣe ìdájọ́, ó sì mọ kíni nǹkan tí ó jẹ́ àǹfààní fáwọn èèyàn. Ìyẹn fàtó fi já sí pé irú ẹ̀tọ́ báyìí ṣẹ̀ríà mú wá kí ó fi lè jẹ́ àǹfààní ẹnìkíní àti àǹfààní ẹnìkejì. Bí wọ́n bá ti agbọ́yè, ọ̀nà bá jẹ́ kí ó ṣe wá ní àǹfààní ní ayé àtọ́jọ́ gbèdé alqiyama. Sókísà ni pé a gbọ́dọ̀ sọ pé ṣófà ń ò ló nínú ìdájọ́ orílẹ̀-èdè wa lókòrò gbà tí ṣẹ̀ríà ti fi rinlẹ̀. Ọ̀ranyàn ò ní pé mùsùlùmí ò lè ta dúkìá rẹ̀ títí ó fi sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀, ó ti tàpá sí àṣẹ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó sì lẹ́tọ̀ọ́. Tó bá ṣe bẹ́ẹ̀, ẹni tó wà pẹ̀lú rẹ̀, tó bá wù ó lè béèrè fẹ́tọ̀ rẹ̀, tó bá sì wù ó lè fi lẹ̀. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Pẹ̀lú gbọ́dọ̀ hadith.